Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Attack school mi ní èní, wọ́n tún pààyàn. For how long la máa continue báyìí torí Ọlọ́run lẹ̀ Yorùbá? For how long? A dẹ̀ pariwo títí, àsọsọsọsọsọ ẹlẹ́nu àgbárùn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ̀rù Ọlọ́run, tẹ́ ń supply Mufuti Ìwó nígbó, ta lẹni tó ń supply Mufuti Ìwó nígbó? Ẹ bẹ̀rù Ọlọ́run o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún Mufuti nígbó rí sọ́kàwé mú, ẹ bẹ̀rù Ọlọ́run o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé fake igbó fún Mufuti Ìwó mu, ẹ bẹ̀rù Ọlọ́run o, torí kò sí bóyá fẹ́ ṣe Sharia law ò ní ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá nígbà ọlọ́mọ pa nígbà. Kò sí bí ajá bó ṣe lè fẹ́ràn ọ̀gbẹ́ tó, tán bá mú débi sọ́kàwé, ògùn gbọ́, ó máa ya. Ajá Mufuti Ìwó bó ṣe fẹ́ràn ọ̀gbẹ́ jíjẹ tó, tán bá jù sínú sọ́kàwé ilẹ̀ Yorùbá, ajé ó máa ya, kò ní dúró. Bí ẹlẹ́dẹ̀ Mufuti Ìwó bó ṣe gbádùn òkú jíjẹ tó, tán bá mú dé mọ́ṣúárì ìyá ẹ̀, ó máa ya dànù ní o. Ìhàyínà ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bíbí yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún Mufuti Ìwó ní gbómu, ẹ ṣàánú ẹ o, ẹ kàn fẹ́ kó yí lórí ni o, because like this, like this, inú àwọn kan ń dùn, inú èmi ń dùn. Ó bóyá ń ya wèrè yẹn, Ọlọ́run, wọ́n yẹn ń send fídíò ẹ̀ sí mi nípa ọ̀rọ̀ lóye Sunday Igboho, inú mi kàn ń dùn ni o, torí mo mọ̀ pé ó ń jó lára ni. Ó ń jó ní o. Ó Mufuti, pẹ̀lẹ́, sorry. Ẹ jọ, ẹ tó bá ní vitamin C, kó bá wà fún Mufuti Ìwó o. Ó ní vitamin C, because níbi táyé ńlá tójú làdé yìí, táyé lajú dé yìí, kí ìbẹ́ tí máa wà lẹ́nu baálé ilé, ìbẹ́ lẹ́nu baálé ilé. Mufuti Ìwó, you bring one, you collect 10. Lórí ilẹ̀ Yorùbá, ògùn gbọ́, kò sí nǹkan tó jọ. Wàá lọ sí ìlú Ìgbìrà tí wọ́n ti bí ẹ, ibẹ̀ ni wàá gbé Sharia law lọ, kò ń ṣe ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin plug tẹ́ ẹ̀ fún Mufuti Ìwó nígbó mu, tẹ́ ẹ̀ ń supply ẹ̀ nígbó, igbó fake lẹ́ ń supply ẹ̀ o, kò lè ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá o. Èmi kúkú sọ fún yín, a máa dọ́dọ̀ Mufuti Ìwó náà. Àwọn èèyàn sọ wípé wọ́n send fídíò kan sí mi pé Mufuti, ìdí tó fi yé ètò olóyè Sunday Igboho, kí ló dé? Àwọn èèyàn ń béèrè. Mo ní kí lẹ̀ ń béèrè fún? Before you finish watching this video, ẹ máa mọ ìdí tí Mufuti Ìwó tí ò fi like olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pàápàá. Bó tilẹ̀ wù kó mọ, kò lè nífẹ̀ẹ́ ọmọ Adéyẹmọ, because they are different people fighting for different cause. Even though Mufuti Ìwó ó lọ kó àwọn sùfà yóò kan jọ, ó ṣàfẹ́ waste àwọn ọmọ ọlọ́mọ lọ́wọ́ bandits, ó lọ káwọn sùfà yóò kan jọ, àwọn náà ṣe hey, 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 hey. Mufuti, no be by mouth o, no be by ẹdún náà ṣé abọ́ Mufuti, ṣé abọ́ aládèému ló máa ń dé sórí ni, àbí pálí ṣúgà ló máa ń lò kí iná ti máa wà lórí Mufuti gan? Mufuti ó ti máa ní iná lórí, iná. Ọlọ́run tó bá yẹ orí ẹ̀ wò dáadáa, iná máa ti wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀wọ̀n abọ́ aládèému tó máa ń gbé sórí yẹn. Ó kàn ń japoro ni, kò sí ní tó fẹ́ ṣe. Inú tó ń béwúrẹ́ lọ̀rọ̀ Mufuti Ìwó tó ń fẹsẹ̀ halẹ̀. Kí ni pọnrí mọ pọ́npọ́n babalaba bá ẹ̀ tó fẹ́ fún lówó ẹ̀ ṣe? Kò sí ní tó máa ṣe, wàá kàn máa pariwo, wàá kàn máa sunkún ni. Two different people. Then mo tún wá rí kan náà, jẹ́ kí n gbé yẹn náà wà. Àánú yẹn tẹ̀ wá ṣe mí, àánú ẹ̀ ṣe mí gan-an, àánú ẹ̀ ṣe mí.
Tẹ bá rí
Lọ lórí ìrìnsílẹ̀.
Tẹ bá rí, is in pain. Ẹ rójú ẹ̀. Yeah. Ṣé rí ojú ẹ̀? This guy is in pain lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ọlọ́run ẹ bàbá, ẹjọ́ ẹ̀dẹ̀ fún mi lọ́ṣẹ̀ẹ́. Àdìsá, fún mi lọ́ṣẹ̀ẹ́ náà. Mi ṣàlẹ́ ìtọ́jú bí lè ṣe ń ṣe. Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá, ẹjọ́ ẹ fún mi lọ́ṣẹ̀ẹ́. Ọlọ́mọ yẹn kò pa àwọn people yìí. Olóyè, ẹjọ́ ẹ̀dẹ̀ fún mi lọ́ṣẹ̀ẹ́. Ẹ wojú ẹ, ojú ẹ le kókó. Inú ṣáà ń bí wọn lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. No, ẹ bá mi wojú ẹ, ẹ wojú bọ̀bọ̀ yìí náà, ẹ wojú ẹ bó ṣe lé lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho yẹn. Àánú ṣáà ń bí wọn, bàbá dáre báyìí. Olóyè, ẹjọ́ ẹ̀dẹ̀ fún mi lọ́ṣẹ̀ẹ́. Kó tẹ̀ máa kó máa tó èmi náà. Ẹ́ mi mọ̀ kó tó dé mi ráwọ̀ tó máa tó èmi o. Olóyè, ẹjọ́ ẹ fún ẹ cut soap fún mi náà. Olóyè, ẹjọ́ ẹ gọ́ṣẹ́ fún mi. Ẹ kí ló dé? Kí ìyanu ẹ̀dẹ̀ wá ṣe mí. Ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ o. Àánú bọ̀bọ́ yìí ṣe mí o. Gbọ́ atọ́ yín, mo kí yín o, ọmọ Bàtálá. Àánú bọ̀bọ́ yìí ṣe mí o. Ìkúnlẹ̀ abiyamọ o. Ẹ wojú ẹ̀ bó ṣe le. Kìkìkì gègé gègé. Ẹ wojú ẹ̀, ojú ẹ̀ le burúkú burúkú. Olóyè, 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 má pa àwọn people yìí. Irú Sunday Igboho wà nílé ìgbà ìtòrí Ọlọ́run. Olóyè ẹ̀dẹ̀ jọ́, olóyè tí fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn people. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Sunday Igboho, aláì dábàá kọ́ọ̀tì ọṣẹ fún mi tí n bá mú yín sọ́wọ́ kó tó bẹ̀rẹ̀ ojú. God bless you. Kó tó bẹ̀rẹ̀ show, ojú ẹ̀ ti lé. Ta ló ń supply àwọn people yìí ní gbóná? Igbó orí bẹ́ẹ̀rì náà ń supply yìí. Gbogbo ẹ̀yẹ́ ọmọ Fúlàní tẹ̀wá ńlẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ Ṣàríà lọ, ẹ máa kéku ni ogun gbọ́, ẹ máa sunkún kú ni. Nígbà ẹ ní sọwádìí ilẹ̀ Haúsá, ẹ nípa ọbẹ̀ ti pa àwọn Haúsá. Ẹ máa gbọ́dọ̀ sọ nípa Sunday Igboho. Ẹ̀yin tẹ̀mí, mo kí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ kú dédé àsìkò yà. According to the time tí sòun bá bá yín, èyí ní ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2026, June 10th, 2026. Ah, ojú bọ̀bọ̀ yìí le ayé. Sunday Igboho, gé ọṣẹ fún mi kí mi àti ẹ̀ka tó mú nǹkan lẹ̀. Àtìsá, gé ọṣẹ fún mi. Ẹni tó wà lórí TikTok, ẹ máa bọ̀ lórí YouTube. Ẹ bá fẹ́ gbádùn show yìí lórí Yorùbá Wuyì, orúkọ tẹ fi ń wò mí lórí TikTok náà lè máa fi wò mí lórí YouTube. Yorùbá Wuyì náà ni. Ẹ̀fẹ̀ ló bá dé bẹ́ẹ̀. Ká tó ṣẹ̀fẹ̀, ṣe ti gbọ́ wípé wọ́n wọ Kogi ní èní, wọ́n tún wọ school, wọ́n tún pa àwọn èèyàn, including ọmọ 6 years. Wọ́n wọ school, wọ́n ní ọ̀kadà tí wọ́n gbé wọ school ó lé ní 40, and they were on uniform, army uniform ni wọ́n gbé wá, ni wọ́n wọ̀ wá. Wọ́n fẹ́ wá kó àwọn ọmọ ní school, bẹ̀tẹ̀ àwọn aráàlú jáde tì wọ́n àti àwọn sójà náà wọ́n help wọn, bẹ̀tẹ̀ wọ́n pa èèyàn mẹ́ta, including principal school yẹn, including ọmọ ọdún 6. Ṣùgbọ́n àwọn ọmọ Fúlàní, ìbànújẹ́ dorí wọn kodò lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọn ò rí gbogbo táwọn family wọn ń ṣe, wọ́n ṣàfẹ́ bú Sunday Ìgbòho. Ẹ máa kékú ni. As e dey pain dem, e dey sweet us. As e dey pain dem, ọmọ yìí dey sweet us. Ẹ máa kékú ni. Gbogbo ẹ̀ tó fi pọ́nrán tí wọ́n yọ ní ìdí màálù tí wọ́n fi dóyà yín, ẹ máa sunkún kú lọ́rọ̀ Sunday Igboho, lọ́rọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. A ní gbàṣàrí àlọ́. Ẹ kórí burúkú yín lọ Sambisa. Ẹ máa kó orí burúkú yín lọ sí Sambisa. Ṣàríà lọ, a ní gbàlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Àánú ẹ̀fẹ̀ wá ń ṣe mí, àánú bàbá yìí ṣe mí gan o. Ojú ẹ̀ yìí ti le jù. Tẹ́ bá rí kó tó di pé ó ṣe fídíò yẹn, ó ti wo picture Sunday Igboho títí tí débi pé ìbànújẹ́ ti gorí ẹ̀mí ẹ̀, ìbànújẹ́ gorí ọkàn ẹ̀ pé òun máa dá hàn, òun máa dá gùn. Sunday Igboho, òun dẹ̀ fẹ́ gbalẹ̀ Yorùbá kalẹ̀ lọ́wọ́ àwọn bàbá àwọn. Ojú wa ti di, ojú wa ti là. Gba àwọn tó pa ní Kogi ní èní 10th of June 2026, wọn ò rí yẹn. Ẹ yẹ kó sọ̀rọ̀ o. Ògùn gbọ́ ojú ẹ̀ yìí pa mí lẹ́rìn. Ẹ tójú ẹ̀ bá pa lẹ́rìn, jẹ́ kí n rí ní comment section. Ojú ẹ̀ yìí ó ń pa mí lẹ́rìn sọ̀rọ̀ mi.
Ọmọ rìn lọ lórí ìrìn tí lè mọ command ìbọn rìn tí bá bínú tán. Kì í ṣe fíìmù o, kì í ṣe action o. Tí bá ń lọ ibì kan, èmi àwọn múra lọ́wọ́. Bóyá bá lóun fẹ́ mọ̀ mí, èmi àmọ́ fara hàn án.
Sunday Igboho, èmi wá fẹ́ dáná bí ẹ ò lóògùn, ò ní nǹkan kan, ò ní nǹkan kan rárá.
Ẹ mọ̀ pé Muhammed, wọ́n máa kàn wá ká ló máa ka Kùránì, wípé àti ka Kùránì, gbogbo nǹkan ní Kùránì lè ṣe. Muhammed, kí ló pa, kí ló jẹ? Èmi gan fẹ́ dánú bí ẹ, àfà, àfà, mo fẹ́ dánú bí ẹ. Kí ló pa Muhammed? Oní Sunday Igboho olóògùn lóhùn ìbéèrè ó ìṣókí. Àfà, mọ̀ pé wàá mi bí a máa fi ẹ́ ṣe ẹ fẹ́. Sunday Igboho, èmi fẹ́ dánú bí ẹ. Sunday Igboho olóògùn, paracetamol ₦10, ó lágbára jẹ, ó lágbára ju Muhammadu lọ. Muhammadu, kí ló jẹ tó fi kú? Kí ni Muhammadu jẹ? Kìkìkì ẹ̀bọ́n kàkẹ́ máa bú mi. Èmi tó pa àpò ronú mi báyìí, ó ti ya sọ̀rọ̀ wèrè. Ẹ kà tún bẹ̀rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ ṣe mí, ẹ wojú ẹ̀ bó ṣe lé. Ọlọ́run olóyè, ẹ má rìn wèrè rẹ o, wèrè rẹ o. Olóyè, ẹ má rìn níbi tí bàbá yìí bá wà lóòótọ́ bí sincere. Ẹ wojú ẹ̀ bó ṣe lé, ó dàbí kó olóyè kó mú olóyè lọ́rùn báyìí. Kò jọ́ ọmọ burúkú kan là á bí tó á lè o. Àlàyé ńláńlá sí wa. Bó ṣe wojú ẹ̀ bó ṣe lé, ojú ẹ̀ yẹn gan, ojú ẹ̀ yẹn gan pa mí lẹ́rìn. Olóyè, àbólóyè gba ìyàwó Fúlàní ni. Olóyè ò dẹ̀ kí n ṣe ṣìnà kẹ̀. Ìwà dáre ẹ ojú yìí ti lé jù. Kí pójú èèyàn strong ni o. Ìbànújẹ́ tẹ́ bá wojú yẹn, ojú pé ìbànújẹ́ wà, ìbànújẹ́ gba ọkàn èèyàn ni. Eléyìí oníbàárà tó tọrọ owó lórí íńtánẹ́ẹ̀tì jẹ́ òkú ìbẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ jẹ́ ká gbọ́.
Èmi àmọ́ rìn lọ lórí ìrìn tí lè mọ command ìbọn rìn tí bá bínú tán. Kì í ṣe fíìmù o, kì í ṣe action o. Tí bá ń lọ ibì kan, èmi àmọ́ múra lọ́wọ́. Bóyá bá lóun fẹ́ mọ̀ mí, èmi àmọ́ fara hàn án.
Sunday Igboho, èmi wá fẹ́ dáná bí ẹ ò lóògùn, ò ní nǹkan kan, ò ní nǹkan kan rárá. Tí Ògèdèngbé Iléṣà tó bá wà láyé.
Ògèdèngbé mo ló pè é Iléṣà. Bàbá yìí ló kọ́ olùkọ́ tí Ògèdèngbé Iléṣà.
Rárá, tí Ògèdèngbé Iléṣà tó bá wà láyé, tí Ọbádòkè Látòsà tó bá wà láyé, tí Basọ̀rọ̀ Ògúnmọ́lá ń bẹ láyé, Táfọ̀njá ń bẹ láyé, tí Balógun Ògúndípẹ̀ tó wà láyé, tí Elísàbí ń bẹ láyé, tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń bẹ láyé, tí Ṣọ̀ún Ògúnlọlá náà bá ń bẹ láyé, tí wọ́n bá rìnrìn kéré fíìsì, bandit tí ó gbé wọn.
Tí Muhammed tó bá dó ìdókùdó dé ilẹ̀ Yorùbá, dé Nàìjíríà lọ́wọ́ ìwàhálà, okó ẹ̀ ní bandit máa fi gbé, bandit máa fi kó ẹ̀ gbé lọ báyìí. Tẹ́ bá ti bú àwọn bàbá wa, a máa dárúkọ lórí burúkú dókùdókù tẹ̀ǹtẹ̀lì. Kíkí Jùbìrìlì tó máa ń tẹ̀lé Muhammed, táwọn méjì kan máa bọ̀ báyìí, tó bá dé Nàìjíríà of today, bandit ó kó wọn náà máa fi fà wọ́n báyìí, àwọn lọ, ó máa rù wọ́n lọ ni. Tẹ bá lẹ́nu wípé máa bú àwọn bàbá wa tó pé ẹjọ́ ọmọ Fúlàní, àwọn bàbá wa gbà yìí sílẹ̀, bandit á gbé Muhammed kò ní fẹsẹ̀ òní tó lẹ̀. Ẹni tó tẹ̀ jẹ́ poison, ordinary poison, paracetamol ₦10, ó lágbára jà. Káàlà àgọ́ tẹ̀lé Muhammed, bandit àjọ gbé wọn pa. Paracetamol ₦10, ó lágbára jà láàánú. Ms bàbá sallallahu alaihi wasallam, ó dùn, àánú ẹ̀ ṣe mí.
Tí wọ́n bá rìnrìn kéré fish, bandit tí ó gbé wọn.
Crayfish, ẹ máa gbà mí, crayfish. Yé yé, àpòrònú mi tiẹ̀ tí wá yá báyìí. Irí kí ló pé sísọ? Inú bọ́lá sọ̀rọ̀.
Tí wọ́n bá rìnrìn crayfish, bandit.
Ìrìn crayfish, ọmọ wa dàrú báyìí. Ìrìn crayfish, kí ló jẹ́ crayfish? Crayfish ló pè ní crayfish. Allahu Akbar.
Tí ó gbé wọn. Tí wọ́n bá rìnrìn crayfish, bandit tí ó gbé wọn. You are nothing, you are nothing to these people, you are nothing. O ò ní kankan, ò lóògùn.
Kò ní.
Ẹ jẹ́ kìlọ̀ fáwọn ìyá yín, àwọn arógbá sọmọbalẹ̀ tí wọ́n máa ń ṣèpàdé kiri inú ọ̀gẹ̀dẹ̀. Ẹ kìlọ̀ fún ẹjẹ́ wọn bí wọ́n ti máa ń ṣèpàdé wọn, ṣe mọ̀ pé inú gbó làwọn náà máa ń lò, òru náà ní ẹ̀rẹ́ wọn ṣèpàdé kiri. Ẹ jẹ́ kìlọ̀ fún ẹ tí wọ́n bá rìnrìn crayfish, táwọn bandit bá lọ palẹ̀ wọn mọ́, èmi ò ní.
Àwọn ìyá wa tó máa lọ ń ṣe ìpàdé nínú agbo ọ̀gẹ̀dẹ̀, àwọn ìyá mi ọ̀pá tí ọ̀là tí òjijì fi arógbó aṣọ má kanlẹ̀, àwọn náà sì ń dúró lórí ilẹ̀ Yorùbá tí gbogbo yìí fi ń bọ́ta pé Málì lẹ̀ ti wá sórí tí Àyíṣà aláìlójútì olóògbé tẹ́tẹ́ ń kọbọ̀. Àyíṣà, ọmọ tí ìran kan ò bí, tí ìyá ò gbádùn, bàbá ò lálàáfíà, tí tọpọlọ wọn ti yòrò, tí wọ́n fi Àyíṣà lọ́pọlọ ọmọ ọdún 6, tí olórí burúkú Àyíṣà níbi tó kú sí lọ́rùn ẹ̀, tó bá rìnrìn wèrè ní Nàìjíríà, bandit ló kù. Ohohoho, ọmọ ọdún 6, ó dẹ̀ ṣí ìdílé báyìí, wọ́n dẹ̀ ti pọ̀ pọ̀npọ̀, wọ́n dẹ̀ fi ń wọ́n sàkálà bọ́ ń bu ẹ̀ lọ́mọ ọdún 6 tó bá rìnrìn wèrè, nítorí wọ́n ti ń gbèyàn. O ti wọ́n pọ́n gbà wọ́n ìyá mi rí, o gbọ́ pọ́n gbólúmọ̀ ẹ̀ bá rí láyé. Àwọn bàbá yín náà ń jí gbé, àwọn ìyá láyà yín náà ń jí gbé, wọ́n gbé títí wọ́n gbẹ́lẹ̀ hà. Àwọn ọkùnrin wọn ò lè gbé àwọn ìyá mi ọ̀pá kí ọ̀làgé, àwọn àtòríjàpá tẹ̀dọ̀jọ́ kan àti fún jòróǹró ọ̀gàlàǹta, àwọn afíjú ẹyẹ tí rìn nínú omi ṣáláńsolo, àwọn lójú arẹmọ ọlọ́mọ arẹmọ ọlọ́jà arẹmọ, àwọn arẹwà obìnrin, wọn ò lè gbé àwọn ìyá mi. O ò gbọ́ pé wọ́n gbólúmọ̀ ẹ̀gbá rí. Ẹni tẹ́ni ká máa tẹ̀lé ní tó pọ́ náà sọ́ọ̀lẹ̀ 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 10 naira ló pa. Táyìṣà bá rìnrìn kùnrin sọlọ́wọ́ ò lójú tì ní ọmọ ọdún 6 tó yẹ kó máa lick lollipop, ó lọ ń lick banana, ó ń lick banana. Mr Muhammadu at 54, ó lọ ń lick banana. Tó bá ń bú àwọn ìyá wa, a máa bú olórí ibú tẹ̀ǹtẹ̀lì. You dey whine, you dey whine. Sọ̀rọ̀ sókè wèrè. Imagine kí ọ̀bọ ọmọ ọdún 6 sùn lórí ibú ẹ, lórí ibú ẹ ní òfò sọ̀rọ̀.
Èmi ò ní torí ẹnìkan ṣe fídíò, torí pé àwọn ilé ìjọmọ school ni o ló jẹ́ ká máa dà wá dààmú kábàá yìí o. Ìwọ kàn jánu kiri bí àjàkàrà. Ogun bẹ́ẹ̀, ogun bẹ́ẹ̀, o lè pè mọ́, o lè pè gbá, ó yá pè ní ìsìn. O tiẹ̀ nídìí àti pè láàrin ìlú, tó bá dọ̀dọ̀ wọn lọ́n kó lọ pè pé ms baba polówó Èkó, pé ta lọ́lọ́run, pé gbogbo àwọn tí wọ́n ń lo àwọn èèyàn jìbìtì kiri orí social media yẹn tí wọ́n ń pera wọn ní.
Orí social media, social media. Ẹ wo, wọ́n tó bá ka ìsájà, àṣírí wa máa bò. Ó wá tọrọ bára ńjọ́ wo ni tó fi rówó ra kíní wẹ́dà o. Ó tọrọ bára àti Kírísítẹ́nì àtòníṣẹ̀ṣe ọ̀nà fún lówó o. Ó gba owó àwọn oníṣẹ̀ṣe, ó gbowó ọmọ èṣù. Wọ́n mọ̀ọ́mọ̀ fún ẹ lówó ni. Àwọn ọmọ èṣù tó fún ẹ lówó, mọ̀ fún ẹ lówó ni. Ẹranko, ẹranko játijàti. Ìsájà òṣìṣẹ́ òwò á ní kó máa ka ìsájà, ìsájà ṣe é léṣe gbogbo wa. Sọ̀rọ̀ wèrè.
Aláṣìṣe yẹn pé gbogbo wọn, ẹ mú dèdèrìn Ezekiel dání, ẹ pé Koko Zaria dání, ẹ pé gbogbo orú àwọn yẹn, ẹ kóra yẹn, ẹ̀fọn dànù gbó tó bá jẹ́ ikú.
Koko Zaria ẹ American man Sàgàtà. Ẹ wọ ọmọ bó ṣe Yorùbá máa ń fine, táwọn máa ga máa ga tán ni, táwọn dẹ̀ máa kúrú akúrú yẹjọ́ la máa jẹ́. Ẹ̀dá Muhammadu àbúrò tiẹ̀ wọ́n bá ṣe bóyá wọn fine náà ṣe ní picture aláwọ̀ ń dùn wọn o. Èṣù wuyì ayélujára abẹ, aláwọ̀ ń dùn wọn. Sọ̀rọ̀ wèrè.
Ó ṣù ọ̀fun yín lóòótọ́. Síbẹ̀ ń sọ yìí pé ká padà lé, kò sí wàhálà, ẹ wá tiẹ̀ fi ti ń bẹ́.
Mi ò nílé tẹ fẹ́ lọ.
Àwọn bàbá yín inú igbó Sambisa náà ti tẹ̀lé màálù wá. Pàtó ń bọ̀, tó ń rún màálù, tó ń rún màálù, tó ń rún màálù, wọ́n kọ̀ ọmọ kan lẹ́gbẹ̀ẹ́ títí, wọ́n yọ pọ́nrán nídìí màálù, wọ́n ti bọ̀ ya yín nídìí ló bá bí yín ẹ̀. Tó bá ní ẹ padà lé, ẹ padà lé. Àwọn ọmọ tí wọ́n ní ilé bí àwa, àwa ni wọ́n bá wí. Àwọn ọmọ tí wọ́n ní ilé bí àwọn èèyàn gidi tọ́jú ọmọ Yorùbá, àwọn ni wọ́n ń bá wí, kì í sí ẹ̀yìn sọ̀rọ̀ wèrè.
Ńlé yẹn, ẹ fi hàn wá ká lè mọ tá a fẹ́ wá ṣe ńlé. Ẹ fi hàn wá ká lè mọ tá a fẹ́ ṣe ńlé náà. Ẹ kàn jánu kiri, ẹ lè command ìbọn, ìwọ má pè bọ́n rìn ní ọ̀yà pè rìn ní ìsìn. Gbéra kó lọ sọ́dọ̀ àwọn people yìí, kó lọ pè bán. Ẹnu òfò, ẹnu òfò lẹ máa máa jà kiri.
Lọ ẹrẹ yín, eyín bí ikú tó ń pa wọ́n ń ṣógúnlẹ̀. Ẹ jọ, ìyẹn mo kàn fi wọlé ni, because àwọn ọmọ tí Kogi school tí wọ́n attack lónìí, mi ìfẹ́ kí àwọn ìyá tó máa ń wò mí, tó máa ń káyà sókè. Yorùbá náà ti ń jí lénìí. Mọ́tò tí ọ̀kadà tí wọ́n gbé wá, ó lé ní 40 wá sí Kogi school, ó lé ní 40. Wọ́n pa principal, wọ́n pa ọmọ ọdún 6 ní Kogi State lẹ́nìí. Èèyàn mẹ́ta ni wọ́n pa. Bẹ̀tọ̀ ọ̀kadà 40 tí wọ́n kó wá, kí náà fẹ́ fi ṣe? Ẹ rí i pé wọ́n fẹ́ fi kó àwọn ọmọ ni. At least ọ̀kadà 40 tó bá kó ọmọ mẹ́ta mẹ́ta sórí ẹ̀, tó máa pariwo wọ́n ti kọ́ ọmọ 120 kíní kan o, wọ́n ti kọ́ àwọn ọmọ Kogi, wọ́n jáde tì wọ́n ni. Olóògùn mọ́ògùn, aláfọ̀ṣẹ máfọ̀ṣẹ, onígbóngbó yọ gbóngbó, oníbọn yọ ìbọn. Mo sọ fún yín pé Tinubu ò ní ṣe nǹkan kan. Kogi, Kogi this morning, ní èní 10th of June 2026, ní Kogi, mo sọ fún yín pé wọ́n rí bẹ́ẹ̀ ni wọ́n ò jẹ́ kí wọ́n rẹ̀ mọ̀ kọ́kọ́ gbé lọ, wọ́n ò jẹ́ kó rẹ́ anybody gbé lọ, ó di wèrè. Mo ń sọ fún yín pé defend yourself. Tinubu will not do anything. Tinubu ò ní ní kẹ́ máa defend ara yín. Ó ti sí Tinubu gan. Ó ti tú Tinubu gan. Ọmọ àlè lẹ́yìn bí ọkọ tó ń pa wọn ní Ṣógúnlẹ̀ yìí. Ó rí àwọn tí àwọn bandits tó wọ Oǹdó taṣọ níjọ́wọ́ tí àwọn ọdẹ fi ọfọ̀ mú kalẹ̀. Ó ti dẹ̀ kejì báyìí, àwọn kan sùn lọ, wọ́n fi àwọn Àmọ̀tẹ́kùn fi gbólóhùn àwọn ìyá mi, wọ́n fi mú àwọn kan kalẹ̀. Àti rí àáfàá tó fi kùtì sí iná àtẹná mú ẹnì kankan kalẹ̀. Àwọn ìyá mi òjijì fi arógbá aṣọ má kanlẹ̀ bí a ti lọ bẹ̀ wọ́n. Tẹ́ ń dùn wá, ọlá apá kẹ̀yìn sí wọn ni. Nísìnyí àti ń sọ fún wọn pé ìyá ti dádé o, ìyá kéré gbóhùn mi o. A ti sọ pé adé adé àti dé. Ẹ̀yin ìyá wa, ẹ gbà wá, bàbá wa, ẹ gbà wá, Ògún Ṣàngó, ẹ dìde, ẹ gbà wá. Wọ́n dẹ̀ ti ń gbà wá. Ìwọ náà wo lára àwọn àfáà yín tó ti bọ́ta, tó ti ní Málì làwọn ti rìn wá. A máa bọ anything bọ èbù, a máa gbé anything ètùtù gbé èbù, a máa defend, a máa protect ilẹ̀ wa. Ọlọ́run ọba, àwọn tí wọ́n pa, including ọmọ ọdún 6 ní Kogi lẹ́nu, kí Elédùmarè kó bá wa rọ àwọn òbí wọn lójú. Mo wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Kogi, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ jáde pé wèrè la fi ń wo wèrè, tẹ́dún ló pé kó ní gbóngbó yọ gbóngbó, kó ní kùmọ̀ yọ kùmọ̀, èdè làwọn pa Júdásì. Dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate yín wípé ẹ gbàgbọ́ wípé tó bá kó àwọn 100 lọ, kò súọ̀ wípé 50 máa padà. Bí wọ́n pèèyàn mẹ́ta, ó better ju kó kó wọn lọ sínú igbó lọ. Ó better ju kó máa lọ pa wọ́n, kó máa lọ bá wọn tún nínú igbó lọ. If we continue doing this, pé a ní gbà àwọn tó bá lágbára káwọn máa ṣe pẹ̀lú ìbọn, àwọn tá a jẹ́ janujanu yìí náà ṣe kálòlò tó yìí, màá jókòó sórí bíbí fún 3 hours, màá máa defend ilẹ̀ mi, màá máa jánu, màá máa jí àwọn èèyàn. Ms baba sálàlá alẹ́ wa sálà, olówó Èkó sálàlá alẹ́ wa sálà, Àkànbí ọlọ́ba sálàlá alẹ́ wa sálà, kálọ̀ Ọlọ́run sálàlá, Yorùbá wuyì sálàlá alẹ́ wa sálà, sálàlá alẹ́ wa sálà mú wa pé Àdìsá ọmọdé yẹmọ Sunday Igboho sálàlá alẹ́ yìí, gbogbo orúmọlẹ̀ wa sálà. A máa jí àwọn èèyàn wa lójú oorun. A ní gbà kẹ máa pa wá bí ọmọ ẹran. A nígbà kẹ máa pa wá nípakúpa.
A ní faramọ́, a lè dúró kẹ̀kẹ́ máa pẹ́ kó máa pa wá bí ọmọ ẹran. Mo kí gbogbo yín. Nigeria Police, I appreciate you. Ẹ ṣeun gan ni pé wọ́n pè yín, ẹ dẹ̀ dìde lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ lọ jẹ́ àwọn ọmọ ìlú. Mo dúpẹ́ lẹ́yìn Nigeria military, thank you so much, mo dúpẹ́. And mo tún wá dúpẹ́. Onígbóngbó yọ gbọ́ngbọ́, oníkùnmọ̀ yọkùnmọ̀, èyí là ó pa ajínigbé. Onígbóngbó yọ, a máa yọ gbọ́ngbọ́ sí yìí. A máa padà tọwọ́ bọnú ìyámọ̀pọ̀ báyìí, a máa kó nǹkan jáde nínú ìyámọ̀pọ̀ yìí tó bá ń ṣe epo lọ́wọ́. A máa kó epo jáde nínú ìyámọ̀pọ̀, a máa fi wọ̀nyí lépè. Ẹ máa pa wá lè wá wò kí n ṣe àwọn Haúsá, àmọ́ àwọn bàbá wa gbà wọn. Mò ń bọ̀ lórí ẹ̀dùn tìlù. Káwá àbí o, àwọn ọmọ àlùmọ́ńjìrì, àwọn aláìníṣẹ́, àwọn oníbàárà, àwọn akéwù tọrọ jẹ. Not on our land again, not on Yorùbá land again. So kọ́lọ̀ bá wa kí bàbá Bọ́lá Ahmed Tinubu, àkọ́bí ọmọ olórí rẹ̀. Bàbá, I appreciate you. Yes, ìlú lè máa dà, but àwọn èèyàn wọn, many people, bóyá body language ni kí n pè é, wípé àwọn pàtí mò ń sọ fún àwọn èèyàn wa wípé Tinubu ò ní ṣe nǹkan kan tẹ ẹ á sí láyé Buhari. Buhari ní Sunday Igboho jáde lónìí, ẹ wá pàwọn èèyàn mímọ́ tó ní kó lọ pa Sunday Igboho. Ayé Tinubu la wà. Ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá, àkíńṣe tó máa ń pààyàn. Tí eléyìí sámúgà, eléyìí bí ikú tó pa wọ́n ní Ṣógúnlẹ̀, tó bá ta sí yín, ẹ ta sí wọn padà. Defend yourself, defend yourself. Ẹ lọ ní àwọn nǹkan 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 oríṣiríṣi, ẹ lọ ní nínú ilé, ẹ defend ara yín. Thank you, kudos to Kogi people. Kogi people, kudos fún yín o, mo gbé fún yín. Tinubu ò ní ṣe nǹkan kan, Tinubu ò ní ṣe anything tẹ́ ẹ bá defend ara yín. Ṣé tá a bá dì tí bá pa yín, Tinubu máa mójú kò bẹ́ẹ̀ ni pé òun ò rí wọn ni, because wọ́n bí nípa àwọn Fúlàní náà nìyí. Tẹ́ ẹ bá wá pa wọ́n padà, Tinubu máa gbójú kò bẹ́ẹ̀ ni pé òun ò rí yín ni. Bọ́ bá jí yín gbé tẹ̀sẹ̀ aláwọ̀ akíba yín náà lè láàyè tẹ àwọn lọ nìyẹn. Bẹ̀tẹ̀ bá wò pé ókè, wọ́n lè pa yín, àyè wà pé wọ́n lè pa yín, ṣùgbọ́n tẹ́yìn náà bá pa wọ́n padà, wọn ò ní máa wá bó ṣe ń wá frequently, wọn ò ní máa wá. Ọ̀kadà over 40 ló gbé wọ Kogi lẹ́nu, wọ́n dẹ̀ tún wá wọ army uniform, wọ́n fẹ́ wá kó àwọn ọmọ wa lọ èké nílẹ̀ Yorùbá, Kogi, ilẹ̀ Yorùbá. Ògún pa yín. Kudos fún yín, God bless you for saying kudos. Kudos fún yín jàre ní Kogi náà. Àwọn tó wá sẹ́ni fídíò Mufuti wò sí mi, wọ́n ní kí ni olóyè Sunday Igboho ṣe fún Mufuti? Lọ́yìn láti sọ fún yín pé Mufuti and Sunday Igboho, they are two different people, two parallel line ni wọ́n. Mufuti ó ṣe security, ó lóun ṣe àwọn security kan, àwọn sùfàyò, ó kó wọn kalẹ̀, ó polówó, polówó, polówó. Ó lọ Saudi, ó polówó, Saudi ò rí. Ó lọ sí ọ̀dọ̀ Sokoto, ó lọ polówó, Sokoto ò sí bẹ́ẹ̀ ní kóòrù. Ó tún lọ sí Ìlọrin, ó lọ sí pé ẹ èyí lọrin, ẹ̀yin ní bàbá kínní kan, ẹ̀yin lẹ́ni kínní kan. Lóun ní Mufuti ilẹ̀ Yorùbá. Ìjọ tó kú ó ń lọrin, ìjọ kejì wọn jẹ Mufuti mi. Mufuti ẹ̀hún Suleiman Farouk, ìyẹn wà ń bẹ̀ o. Olóhùn Mufuti, ó rò bóyá Fúlàní máa fi ọmọ tiẹ̀ lẹ̀, máa gbọ́ kóun jẹ́ Mufuti. So mo wá fẹ́ play fídíò méjì lórí Mufuti àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Bẹ́ẹ̀ ká tó lọ síbẹ̀, ẹ jẹ́ ká lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Wọ́n ti pariwo síta o. Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti pariwo, wọ́n ní gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣíwájú nínú ọmọ ológun, ìsídà kan stop insecurity tàbí kí wọ́n fiṣẹ́ sílẹ̀. Mo rẹ́rìn, inú mi dùn. Mo sọ pé òkè ló ti máa já wá. Ẹ̀mí àwọn tálíkà ò balẹ̀. Ọlọ́run bá mọ̀ pé ẹ̀mí àwọn olówó bó ṣe hang sókè ni. Ẹ̀mí àwọn tálíkà, ẹ̀mí wa ò balẹ̀ sẹ́ẹ̀, àmẹ́mí àwọn olówó òkè báyìí ló wà. BP wọn ti rise, BP wọn ti rise ní House of Assembly o. BP wọn, ògùn pa yín. Ṣe báwọn ọmọ tálíkà mi wà òjò yín lójú tí yín ta.
Eléyín gbẹ́yìn kúrò kápẹ́lẹ̀ èèyàn gidi.
What are they doing?
Secure all vulnerable schools and places of
What are they doing?
Secure all vulnerable schools and places of worship and ensure the immediate unconditional release of all citizens currently held in captivity.
Please.
Ṣé ẹ gbọ́? Àwọn House of Representatives yìí náà pariwo yẹn o. What are they doing? They should bring out all citizens in captivity. Ẹ̀jẹ̀ yẹn gbẹ. Àwọn tálíkà àti sàn, àwọn máa ṣọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó, kò sí wàhálà. Àwọn máa gbégbé, àwọn máa gbé tọ̀ ìjẹ́ kálọ̀lọ́ tí mi mọ̀rọ̀ sọ yìí ó pè é ní. Ṣùgbọ́n yìí tí bandit bá tó bá bí ire kẹsàkó Nàìjíríà, tó bá bí ẹ̀yin House of Representatives yìí re, tó bá bí ire ẹ̀sàkó Nàìjíríà, ẹ máa fèsì àwọn bandit, ẹ máa bára yìí fà, ẹkùn yìí ló máa fi fà. Sọ̀rọ̀ sókè wèrè yóò dá láyé yọ fún àlè játijàti.
Come and tell us, what are they doing?
Secure all vulnerable schools and places of worship and ensure the immediate unconditional release of all citizens currently held in captivity.
Please let us invite these people, the service chief. Let them come and tell us, what are they doing?
That tomorrow, in a closed door session, let the Minister of Finance tell us the whole of this year, how much has he released to the members of the armed forces?
Sir, we should try from this green chamber and motivate and encourage our police because they are in charge of internal security.
Ọmọ Yorùbá, ṣé ó dùn mọ́ yín àbí kò dùn mọ́ yín pé iná ti ń jó lórí kókó? Ṣé ó dùn mọ́ yín àbí kò dùn mọ́ yín wípé iná ti ń jó lórí kókó? Àwọn House of Representatives ni wọ́n pariwo yìí. Wọ́n ní kí ni àwọn ẹ̀wọ̀n army chiefs, kí ni wọ́n ń ṣe? They should resign àbí kó stop insecurity. Mo sọ fún yín pé tó máa gbé tálíkà tán, wọ́n máa padà gbé olówó náà. Tó máa gbé ọmọ ọdún, tó máa padà gbé ẹ̀yìn tí wọ́n ti gbé àbúrò Adélábù jọ̀wọ́ lẹ́yìn pé ló gbà padà. The trauma yẹn ò ní tán because àwọn èèyàn náà ti ń di bandit nísìn. Yorùbá ni, Igbo, everybody ti di bí iṣẹ́. Ẹlòmíì kan ti ń jíra ẹ̀ gbé, ọkọ ń jíyàwó gbé, ìyàwó ń gbé ọkọ, ọmọ ń gbé ìyá, bàbá, everybody ti ń gbéra wọn. Táwọn bá rí àwọn tó mọ́tọ́ abẹ́ sì máa gbẹ̀yìn House of Representatives. Kò sí iye sójà tẹ̀lé ní ṣe pé àwọn OPC tó sọ pé wọ́n ń ṣọ́ ìyá àbúrò Adélábù, àwọn ni wọ́n mú pàṣẹ ẹ̀ kalẹ̀. Báwọn security náà ṣe máa mú pàṣẹ tí yín lọ kalẹ̀ lórí yín ṣé fẹ́ lọ́wọ́ àwọn bandits, wọ́n á bẹ́ orí fẹ́. Ó dùn mọ́ yín, God bless, ó dùn mọ́ mi. Ẹ̀pọ̀n yín máa gbóná. Ẹgbẹ́ bíbí ẹgbẹ́ síta, ẹ̀yà of representative, ẹ̀pọ̀n yín á gbóná lọ́wọ́ àwọn bandits. Àwọn tálíkà tó bá ti gbé tálíkà tó wọ́n padà gbólówó. Tálíkà ń sèkọ́ tẹ̀ gbé wọ́n rí pé ẹ̀ sanwó tó pọ́ mọ́ olówó ló wà nínú kinní ni ẹ ti máa lọ gbà á. Á ti lo oṣù kan báyìí nísìn táwọn àwọn tí wọ́n kó tó ti wà nínú gbọ́, ẹ̀yin ọmọ ẹran, wọ́n á padà gbé yín. Tó bá gbé tálíkà kú ní sanwó, tó bá gbé ẹ̀yin bọ̀dá bandit, uncle bandit, daddy bandit, ẹ dákun, ẹ ṣàánú àwa tálíkà àlówó ara ẹ̀rọ àǹkárá tí mò ń wọ̀ yìí, ₦1,000 ni wọ́n ń ta Nàìjíríà. Mo ra jọ ni mo fi ń yíra wọn. Àṣà ní kúsá jáde. Ẹ bá òkú bí ọdún yẹn kan nílùú òyìnbó àtàwọn ní òyìnbó, bill la máa san on credit la fi ń gbéra. Ṣé wọn wèrè yìí tó lé wa kúrò lé ọwọ́ wọn ló wà. Chief of staff, ẹbí wọn wípé ṣé iye tí wọ́n fún táwọn ń pín ní House of Representatives, House of Assembly, ṣé ìyẹn ni wọ́n fún àwọn Nàìjíríà sójà? Ṣé bí àwọn ọmọ tí wọ́n ṣe ń kàwé nílùú òyìnbó, àwọn sójà ti Nàìjíríà síbẹ̀ làwọn ọmọ tí wọ́n ń kàwé nílùú òyìnbó? Àwọn eléyìí gba allowance, chair allowance, sitting allowance, table allowance, ẹ̀hún butterfly allowance, cup allowance, coffee allowance, newspaper allowance. Wọ́n tún gba olóṣó allowance, olóṣó allowance wọ́n tún gbà. Ṣùgbọ́n ẹ̀dẹ̀dẹ̀ àwọn ọmọ sójà sínú gbó yìí tó bá ti pa nínú wọn, ẹ máa ní prodigal son ló pa wọ́n, àbí? Ẹ̀jẹ̀ yín á gbẹ, ẹ̀jẹ̀ yín ó máa gbẹ. Àwọn ọmọ tálíkà ti gba kámú o. Ṣọ́bù ọmọdé là ń ṣe ń lo òyìnbó. Ọlọ́run aláìkí ẹ̀ bẹ́ẹ̀, à manage ẹ̀ bẹ́ẹ̀. Ojú yín ó máa já. Ọ̀nà máa no go touch ground. Ẹ para ẹni wá lára, ẹ bá yẹ pariwo gbogbo wọn, wọn kò ti sún métílé àti allowance Olóṣù allowance, ìgbé allowance, ìtọ̀ allowance. Bí wọ́n wúkọ́, wọ́n gba ikú allowance. Toríṣiríṣi lẹ́ ń gbà. Ìyá dẹ̀ ń jọmọ tálíkà. Wọ́ ẹ̀yin náà, kò ti súnmọ́ yín, ó ti súnmọ́lé, ó ti súnmọ́ yín kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Àwọn ọmọ yẹn, wọn ò gbọ́ ẹnì tí wọ́n ti fa gọ́ọ̀mù. Àwọn bòkòbòkò, àwọn bandits wo orí wọn ń ta. Wọ́n ní the billions tó máa fi ra irinṣẹ́. Wọ́n máa wá ra irinṣẹ́ yẹn, èyí náà máa fi fèsì torí tálíkà. Ẹ̀yin bọ̀dá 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 ajínigbé, ẹ má gbé àwa tálíkà, ẹ má waste ọta àbọ̀ yín, ẹ má waste ọ̀bẹ yín fi dú wa lọ́rùn. Ọmọ kò lénìyàn ní wá. Bẹ́ẹ̀ pa 200 wá minus 200, Nàìjíríà mọ̀ pé ẹ pààyàn. Ẹ wà tó pé láti ní kí lórúkọ ẹ̀ ní Kwara State láti jọ yìí, 176. Ẹ̀rí bá ṣe ń display wọn. Mo fẹ́ bèrè lọ́wọ́ yín, bọ̀dá ajínigbé, Mr ajínigbé, ọkọ̀ ajínigbé, àwọn 176 tẹ kó ní Kwara, mo kàn fẹ́ bèrè lọ́wọ́ yín torí Ọlọ́run, ṣé ní Kwara State ṣe activities ò máa lọ? No, mo kàn ń bèrè lọ́wọ́ yín ni, Mr ajínigbé. Ẹ bá mi cut síbí, ẹ bá mi sọ fún ọ̀n bàbá ní allowance àwọn olórí ibú, ẹ bá mi cut níbí, ẹ bá mi send ẹ̀ sí àwọn bọ̀dá ajínigbé. Ẹni Yorùbá Wuyì lórúkọ pé mò ń bẹ̀ wọ́n ni. Àwọn 170, Mr Bandit, God bless you, Mr Bandit, Mr ajínigbé, ọkọ̀ ajínigbé, àwọn 176 tẹ kó ní Kwara ìjọ wò, ṣé wọn pé ẹ̀ ń display wọn ní gbogbo ìgbà ni? Ṣé campaign ń lọ ní Kwara bí campaign ò lọ? Ṣé gómìnà Kwara mọ̀ pé ẹ̀kọ́ yàn? Àní ẹ má ká àwọn ọmọ tálíkà mọ́. Ẹ sọ ẹ ṣọ́ọ̀tì ni àwa tẹ̀ ń kó yìí nínú kẹfẹ́ bí ẹ máa fi bí pa wá, ẹ máa fìyà jẹ wá. Àwọn olórí wo mọ̀ pé ẹgbẹ́ èèyàn, Mr Bandit, àwọn olórí wa yìí, ṣe ẹ pé wọ́n tún campaign ní Kwara? Ó dà, wọ́n ń ṣe party, wọ́n ń máṣọ. Ẹ fà àwọn ọmọ tálíkà sílẹ̀, ẹ yíwọ́ tì wọ́n, ẹ jẹ́ kẹ́jẹ̀ wọn gbẹ, ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ wọn kó gbẹ. Gbogbo owó tí wọ́n jí kó, ẹ gbà lọ́wọ́, ẹ gba percentage tí yín lọ́wọ́ wọn. Ẹ ṣàánú àwọn ọmọ tálíkà, ẹ ṣàánú wa, ṣàánú wa. Tọ House of Representatives, ẹ pẹ̀lẹ́ o. Ẹ bá wa ṣe àdúrà, ẹ bá wa ka iná àtẹná fún àwọn House of Representatives. Gbogbo báyìí ni wọ́n ṣe kó sókè tó ń pariwo. Ẹ bá wa ṣàdúrà fún, ẹ bá wa hallelujah fún wọn. Ẹ o, a máa bẹ̀ yín ni. Bọ̀dá bá ní ìtẹ̀bádọ́dọ̀ àwọn tálíkà o. Bẹ̀ṣẹ̀ wò wọ́n yẹn, bẹ̀ṣẹ̀ wò wọ́n yẹn, gbogbo tó yẹ ká fi ṣàǹfààní láyé òní wọ́n ti kó. Ẹ̀yin nu Ọlọ́run, ṣẹ́yìn nu Ọlọ́run, ẹ̀yin nu bandit nu, ẹ̀yin nu àwọn bọ̀dá bandit nìyẹn. Iye tó bá wù yín kẹ́kọ̀ọ́ sẹ́yìn ní mí. Ẹ̀yin sọ́jà wa, wọ́n bá ti fẹ́ gbé wọn, ẹ má lọ pé ẹ̀ ń tẹ̀lé wọn, ẹ fẹ́ kú fún wọn o, ẹ yá dànù ní o. Ẹ̀yin sọ́jà wa, ẹ yá dànù, ẹ má dúró o, torí wọ́n pa yín, wọ́n pa yín, àwọn tó ju wọn ní kókó kókó bí ojú adó ni mọ́ yọ kó yìí. Bí wọ́n pa yín, àwọn ọmọ yóò ráre. Tẹ́mi tí mi ò tiẹ̀, èmi tí mi tí lè rí àmì bọ́ ni máa bọ́ àwọn ọmọ sójà tó pé ń pa bàbá wọn sójú ogun. Wọ́n sì mọ já yín lápá, já yín lẹ́sẹ̀, wọn ò ní ṣe nǹkan kan. Àwọn àkọ́bí wọn ni, àwọn prodigal son wọn ni. Ẹ̀yin ẹni òfò yẹ kó ṣì dànù náà. Fẹ́ lọ sọ́dọ̀ Mufti wò.
Bàbá bàbá yìí, bàbá bàbá yìí máa tó dé. Òní sí kábọ̀ òní ẹ̀ máa tó dé. Ọmọ kí wọ́n sáré ìwọ́n pé máa tó dé. Bàbá bàbá yìí, bàbá bàbá yìí máa tó dé. Bàbá wọn nígbà yìí, ètò wọn wá ní. Bó ṣe tún bẹ́ẹ̀ lọ. Bàbá bàbá yìí, bàbá bàbá yìí máa tó dé. Ìgbòho sọ̀tọ̀ sọ́dẹ̀ o. Ìdí láti ọmọ mi.
Ah, Mufti Ìwó bẹ́ẹ̀ tó lọ sọ́dọ̀ Mufti Ìwó. Yes, lest I forget. Ẹ mú tó ṣẹlẹ̀ dẹ́kìtì ń jọ wò ó ti lágbára. Mo sọ pé ṣé kinní ò kì í ṣe wípé wọ́n fi ṣe oògùn ẹ wò.
See am, na my mom mat see everywhere when they are booking.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wojú ìyá yìí. TikTok, báwo ló fẹ́ ṣe yín báyìí? Adé máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Ẹ tó wà lórí TikTok, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí.
Kò yí sì fún mi àti máa switch kámẹ́rà. Ṣé mo ti kàn tí mo kàn tí ọmọ ibi tó wà fẹ́ kí n play mi kí n lọ fún yín.
See am, na my mom mat. See everywhere. When the aboki man scatter, na everything I dey video like this so. So everything I be this. Look am. So look everything. When aboki take carry am go inside bush, dey beat am, beat am, say e wan fuck am, say e wan fuck am, chook am for e body. On the process, when take waka, aboki take waka leave am, na my mother take run enter inside.
Ìyá tẹ̀ ń wò yìí, èmi náà enjoy yín o. Tẹ́ bá ti wá enjoy, ẹ bá mi like show mi. Tẹ́ bá ti enjoy, màmá láwọn enjoy, èmi náà enjoy. Ẹ bá mi like show, ẹ bá mi share fídíò mi. Ìyá tẹ̀ ń wò yìí máa tọ́ ọmọ ọdún mélòó? Àwọn àbókí ó dà pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fi kí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe oògùn yẹn fún wọn ni. Ẹ wo adúrú ìyá tí wọ́n fẹ́ dó, ẹ wo adúrú ìyá tí wọ́n yọ pọ́nrán sí, ẹ wo adúrú ìyá tí àbókí wọ́ lọ sínú igbó tí wọ́n fẹ́ lọ ti ìyá ni wọ́n ń tọwọ́ bojú ara àwọn báyìí ni. Ọdún wo ìyá yìí ti rí pọ́nrán gbẹ̀yìn? This woman should be in late 70. God bless you. Ìjọ wo nìyá ti rí pọ́nrán gbẹ̀yìn? Wọ́n wá lọ yọ pọ́nrán sí ìyá, wọ́n fẹ́ báyà sùn. Tẹ́wọ́n bí wọ́n ṣe bá ìyá tó wà ní Èkìtì sùn, tí wọ́n bá ìyá yẹn sùn, tí wọ́n jọ pa. Ìyá tó wà ní Ìbàdàn, wọ́n yẹ báyà yẹn náà sùn ní Olódó àbí kí gbẹ̀nu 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 gbó níbẹ̀, Olódó àti Olódó náà, Olódó náà ni tí wọ́n báyà yẹn náà sùn, tí wọ́n dó ìyá yẹn náà pa. Ìyá mi náà tó fẹ́ dó pa yìí. Èmi ti pé kinní yóò dàbí, kò dàbí ojú lásán mọ́ o. Àbí kí náà fẹ́ gbádùn lára ìyá yìí? Àwọ̀ tó yẹ pé wọ́n ti bà lómi gbóná, bà lómi gbóná, tó ti súnkì. Ìyá, ẹkú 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 yíyọ Ọlọ́run ẹwọ́ mi ìyá yẹn.
See am, na my mom mat. See everywhere. When the aboki man scatter, na everything I dey video like this so. So everything I be this. Look am.
I need evidence.
So look everything. When aboki take carry am go inside bush, dey beat am, beat am, say e wan fuck am, say e wan fuck am, chook am for e body. On the process, when take waka, aboki take waka leave am, na my mother take run enter inside bush. After I run enter bush finish, aboki no see anything. Na aboki take waka comot. This na wetin happen today. Today, June, na wetin happen. So.
Ìlú mi tí mo ti wá, nígbà tí àwọn Fúlàní ń bọ̀, àwọn ará Ìlọrin tẹ̀lé wọn, wàláhì tàláhì, tí wọ́n ń sọ Yorùbá. Nígbà wọn dé ìlú wa, àwọn tó gbọ́ Yorùbá nù wọn tí wọ́n tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó, àwọn Ìlọrin tí wọ́n mú tó gbọ́ Yorùbá ń bẹ̀, àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún àwọn mùsùlùmí ní gbogbo area yìí, òun ló ní àwọn tí ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ ti ń tẹ̀yàn ọmọ ogun ìkan ń bẹ tó súnmọ́ ìlú rẹ̀.
Ṣebí ẹ ti rí, ẹ ti ń gbọ́ ní ìlú ẹ̀ táwọn Fúlàní wá láti Ìlọrin, àwọn tí wọ́n gbọ́ Yorùbá wọ́n tẹ̀lé wọn wá sílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé eléyìí sì òun pa ọmọ Yorùbá jẹ ni. Sunday Igboho òun fẹ́ gba ọmọ Yorùbá. For those of you contacting me pé Yorùbá wuyì, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mufti Ìwó, bó ṣe sọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, number one ni pé wọn ò bí ire kó dárúkọ Àdìsá. Wọn ò tí ì bí gùdù mọ́ fàdà, wọn ò tí ì bí gùdù mọ́ fàdà. Oníbẹ̀lẹ́nu lọ ra vitamin C, onídìí vitamin C, oní o ti lack. Kí ló máa ń lack? Ṣé carbohydrate tàbí protein? Ní 2026, kékeré la wà nígbà yẹn tí ibẹ̀ ti máa ń mú àwọn kan lẹ́nu, wọn á ní kó máa ṣẹja tútù fún wọn. Oníbẹ̀ oníkúrú náà lórí bóyá wà, iná máa ti wà nínú kíní tó gbé sórí yẹn, abọ́ tó máa ń dé sórí, ó máa ń di abọ́ tó máa ń dé sórí, iná tí máa wà nínú abọ́ tó dé sórí yẹn. Ó ní di vitamin C. God bless you. You need vitamin C. Please, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ gbàǹjarè o. Ẹ tó bá ní vitamin C lè bá wa send ẹ̀ sí Mufti. Mufti oníbẹ̀lẹ́nu ó kọ́ gbàgbàgbàgbàgbàgbàgbàgbà. Ẹ̀yin tẹ̀ tẹ̀lé lẹ́jọ́, ẹ̀yin apààyàn burúkú yìí.
Ẹ̀yin apààyàn, sọ̀rọ̀ eléyìí. Òun náà máa kiss èèyàn o, ó máa kiss èèyàn o. Àánú ẹni tó dẹ̀ máa, àánú ẹni tó máa kiss, àánú ẹni tó ń dẹ̀ ṣe mí smẹ́lò ẹnu ìtọ́ yẹn gan. A máa sọ̀rọ̀ ìtọ́ máa wà ní gbogbo bíbí. Àbí ká ṣe mo fẹ́ kọrí fídíò yìí ni àwọn padà ra napi tá máa gbé sí ẹ lọ́rùn, àmọ́ wá ràn ó wà lọ́wọ́ rẹ̀. We said no to Sharia law in Yorùbá lára bẹ́ẹ̀ ti ya wèrè. Àwọn eléyìí ní máa kiss, ṣé mo wà romantic ṣá? Àwọn eléyìí tó wá ṣe hàn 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 orí bẹ́ẹ̀dì ya ẹ oníbẹ̀ lẹ́nu ibẹ̀ nísìn, ibẹ̀ nísìn ṣe àmà.
Ìlú mi tí mo ti wá, nígbà tí àwọn Fúlàní ń bọ̀, àwọn ará Ìlọrin tẹ̀lé wọn, wàláhì tàláhì tí wọ́n sọ.
Ẹ̀yin ọmọ wo, ẹ̀yin ọmọ wo, wọn lọ́dọ̀ yín lábọ̀dé ti wọlé sílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ wo, àti rọ́wọ́ yín o. Ẹ̀yin ọmọ wo, àti rí ọwọ́ yín o. Kí lórúkọ gómìnà wọn lọ́sùn oníjó, Mr Jackson oníjó? Àrọ́wọ́ tí yín náà o. Àrọ́wọ́ Olúwo ti sọ pé wọn ò lè wọ Ìwó, ó ní bandit ò lè wọ Ìwó, wọn ò lè wọ Ìwó. Àtàkọ́ bí wọ́n wà lórí àpè lórí seat, wọn ò lè wọ̀ Ìwó. Ṣùgbọ́n tó bá pa ọ̀tá tán, wọ́n ń bọ̀ wá bá ọ̀rẹ́. Sọ̀rọ̀ wèrè, sọ̀rọ̀ oníbẹ̀.
Yorùbá, nígbà àwọn dé ìlú wa, àwọn tó gbọ́ Yorùbá nù wọn tí wọ́n tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó.
Kí ló tó ń ojú báyẹn wojú ẹ̀? Gbogbo ẹ̀yin tẹ̀ ń ta gbọ́ fake fún máa yìí, gbogbo ẹ̀yin tí ẹ bẹ̀rù Ọlọ́run, tí ẹ ló mìsì ewé ìbẹ́pẹ mọ́ igbó orí bẹ́rì fún máa yìí, ẹ lè rálùjọ náà wọ̀. Gbogbo iná pátá ẹ lè rá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi ata sínú igbó fún máa yìí, ẹ lè rálù. Kí ló tó ń ojú báyìí? Òsín òsín wèrèrè o, wèrèrè o, òsín lélẹ́yìí o.
Àwọn Ìlọrin tí wọ́n mú tó gbọ́ Yorùbá ń bẹ̀, àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí.
Ẹ̀yin ọmọ àwọn Ìlọrin bọ̀ wá bá ẹ. Olúwo ni aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí. Allahu Akbar. Àwọn òfò Ìlọrin ńkọ́? Ẹ̀mí Ìlọrin ńkọ́? Àṣetánì Sókótó ńkọ́? Àwọn yẹn ò lẹ́nu ń bẹ̀. Challenge ti dé. Ó ti mú gbọ́ fẹ́ẹ̀kì orí ẹ̀ ti yí. Challenge ti dé. Mú fún ẹ̀hún. Olúwo ni aláṣẹ àtolùdarí gbogbo àwọn mùsùlùmí. Continue, sọ̀rọ̀ sókè.
Gbogbo area yìí, òun ló ní àwọn tí ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ ti ń tẹ̀yàn ọmọ ogun ìka ń bẹ tó súnmọ́ ìlú rẹ̀. Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni tó bá ti wà bá ń ti ń gbógun ó tàjì.
Ṣé Rashidi ló ń sọ àbólúwo èèwo tọ̀ sọ̀rọ̀?
Ní ẹ pádànù, mo yọ̀ǹda fún yín. Àmọ́
Ẹ ti gbọ́ tán, ẹ lọ ọkọ̀ ìtàn kalẹ̀, ẹ má fẹ́ ọmọ ní Ìwó o, ọmọ apáyín ni o. Ṣé ń gbọ́? Ó ní Olúwo ní ẹ lọ pa gbogbo wọn dànù nínú Ìwó. Tún sọ, tún sọ, àwọn èèyàn fẹ́ gbọ́. Ẹ má mọ̀ tọ̀ bẹ́ẹ̀ ti fọ́mọ ní Ìwó tí yín bá yín nù. Èmi Ìwó tí bá rí Ìwó tó bá kan lẹ̀kan náà nígbà mo ya dànù. Ẹ̀yin ọmọ Ìwó tọ̀ wọ́n dẹ̀ ẹ̀mọ́ poni ní tọ̀ ọ̀dà àbá àwọn ẹ̀wọ́ ọmọ Ìwó mọ́ poni tọ̀. Ọba àwo Rasidi ẹ̀wọ́ mọ́ poni ní ọmọ poni. Olúwo mọ́ poni o, kò sí o, Olúwo mọ́ poni.
Rẹ̀ Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni tó bá ti wà bá ń ti ń gbógun ó tàjì ní ẹ pádànù, mo yọ̀ǹda fún yín.
Ṣe gbọ́? Olúwo fún wọn ní audacity pé kó lọ pa àwọn èèyàn nínú Ìwó. Olúwo bò sí o, Olúwo mọ́ poni o, kò sí àrè. Olúwo mọ́ poni, Olúwo mọ́ poni o. Rasidi Olúwo ẹ̀wọ́ ọmọ poni, ọmọ poni tọ̀. Olúwo mọ́ poni nínú Ìwó, Olúwo mọ́ poni nǹkan dé tún sọ.
Rẹ̀ Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni tó bá ti wà bá ń ti ń gbógun ó tàjì ní ẹ pádànù, mo yọ̀ǹda fún yín. Àmọ́ ẹ̀kọ́ jẹ náà ó ṣe wọ́n lálejò.
Ẹ̀wọ́ Olúwo mọ́ poni.
Náà ń pè lógun Fúlàní.
Ẹ̀wọ́ Olúwo
Nígbà wọn ṣàlejò tán, wọ́n á lọ síbẹ̀. Ibi wọn ń pè bẹ̀yẹn ní Òkè Ìsájì, ìlú kan nù ìlú wo ni, àmọ́ oko ni, ó jìnnà.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ní family tí ìrandíran yín bá jẹ́ ọmọ Òkè Sájì, ṣé mọ̀ pé ó tún sọ Ó ní ìlú yẹn nínú Ìwó ni, olóko Ìwó ni. Ó ní Òkè Ìsàjì ni wọ́n ń pè é. Nígbà tí àwọn Fúlàní wá pẹ̀lú àwọn ọmọ Ìlọrin, ó wí Olúwo wí kẹ́lẹ́ epo wọn, kẹ́lẹ́ epo wọn, ẹ po gbogbo wọn o, ẹ po títí ẹ pa láboyún. Èmi kọ́ mọ̀ wí o, ẹ mọ́ gbọ́. Continue tún sọ. Ẹ̀yin ọmọ Òkè Sájì tọ̀ àti mẹ́ni po yín wá o, ẹ po gbogbo ẹni.
Fúlàní wọ́n máa ń ṣàlejò tán, wọ́n á lọ síbẹ̀. Ibi wọn ń pè bẹ̀yẹn ní Òkè Ìsájì. Ìlú kan nù ìlú wo ni, àmọ́ oko ni, ó jìnnà sí òde ẹ̀sìn gbọ́n territory ọba Olúwo ló sì kíni lọ́wà, nítorí pé wọ́n á jìnnà sí.
Ó wà ní territory ọba Olúwo. Ọlọ́run jẹ́ ń gbọ́rọ̀ o. Ó wà ní territory ọba Olúwo lẹ́nìkan lọ pa wọ́n bẹ̀.
Àwọn ẹlẹ́bọ wa máa ṣe training bẹ́ẹ̀, wọ́n wà máa jagun, wọ́n wà máa bá wọn north jagun, torí wọ́n fẹ́ kí Pentacle north kó délẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́? Ó ní àwọn tó wà ń bẹ̀, wọ́n máa ń defend ilẹ̀ Yorùbá. Wọ́n máa lọ máa báwọn north jagun. Wọn ò fẹ́ kí Pentacle north kó wọlé Yorùbá, kó má wàá kó wa lẹ́rú. Lólùwò bá ní ẹ̀ lè pọ̀ wọ́n, ẹ lè ẹ Ògúndé, Ògúndé o. Ẹ wo Mufti dáadáa. Tinubu, àwọn tó máa bàjọba ẹ jẹ́ nì. Tinubu o, àwọn tó máa ba ìjọba ẹ jẹ́ àwọn rèé, àwọn tó máa bàjọba ẹ jẹ́ rèé. Tinubu, sọ̀rọ̀ sókè o, sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Lórí ọba Olúwo ló sì kíni lọ́wà, nítorí pé wọ́n á jìnnà sí wo, àwọn ẹlẹ́bọ wa máa ṣe training bẹ́ẹ̀, wọ́n wà máa jagun, wọ́n wà máa bá wọn north jagun, torí wọ́n fẹ́ kí Pentacle north kó délẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ kọ́ ẹ pé ẹbọ ní ọ̀sẹ̀ kú ní kíni o.
North àti South West, ṣé kọ̀ọ̀kan náà ni wà ní tí Pentacle wọn máa délẹ̀ Yorùbá, tí Pentacle Yorùbá kò lọ sí north? Ẹ gbọ́, ẹ gbọ́ ooo. Ẹ bá mi hashtag Tinubu, ẹ gé fídíò yìí, ẹ lọ lè mú gbó Tinubu o. Ẹ wo Olúwo po ní o, Olúwo pòlú kan run. Ẹ wo Olúwo po dídí ìlú kan run o. Bò sí o, bò sí o, Olúwo po dídí ìlú kan run o. Ẹ gbà wá, sọ̀rọ̀.
Níbi tí wọ́n máa lágbára óyé. So àwọn Fúlàní wá wá, Fúlàní wọ́n máa pè wọ́n ní ìtàn, àmọ́ àwọn tó bá àwọn mùjàhídù mùsùlùmí wọ́n wá wá, wọ́n wá bá.
Ẹ ti gbọ́, ó ní Fúlàní lẹ̀ ń pè wọ́n nínú ìtàn. Ó ní àmọ́ àwọn mùjàhídìní, àwọn mùsùlùmí ni wọ́n. Tọ́ àwí kò yí o, mọ̀ wí o, mọ̀ wí bẹ́ẹ̀ rí wọn sá, mọ̀ wí kò yí. Ẹ̀ mọ́ gbọ́, ó wá àwọn mùjàhídìní nínú ìsìlámù ni, àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí. Inú mi ṣáà ń dùn ní ẹtẹ́ ẹtẹ́ ẹ̀ ní ẹ máa tẹ́ bàbá nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, ẹ máa lọ sọ̀rọ̀.
Wọ́n máa pè wọ́n ní ìtàn, àmọ́ àwọn tó bá àwọn mùjàhídù mùsùlùmí wọ́n wá wá, wọ́n wá bá Olúwo. Nígbà wọ́n sì ṣàlàyé fún Olúwo, tó Olúwo ọ̀dà sáǹdẹ̀, Olúwo tí a tó ọ̀dà sáǹdẹ̀, tó lọ́ bìlíf kò Olúwo ara àwọn ni. Kódà wọ́n sọ fún Olúwo wa wípé òun láwà nígbà bá fẹ́ jọba, àáfàá ni ọ́, kí ló tó ọjọ́ ọmọ pọ̀ lẹ́míà, àwọn náà bá kàn máa jẹ́.
Ṣé ẹ gbọ́? Ẹ ti gbọ́ tán. Ẹ bá fẹ́ fẹ́yàwó dáadáa ńlẹ̀ Yorùbá, ẹ wọ àwọn family Olúwo dáadáa o. Tẹ́ ẹ bá fẹ́ fẹ́yàwó ńlẹ̀ Yorùbá, ẹ wo family Olúwo dáadáa. Ẹ mọ̀mọ́ fẹ́yàwó ń bẹ o, ẹ mọ́ fọmọ ń bẹ, ẹ mọ́ fọmọ ní family Olúwo o, ẹ mọ́ pọ́ni ní o. Àwọn aponilẹ́kúnjayé mọ́ pọ́ni ní o. Tẹ́ ẹ bá lọ lè fẹ́yàwó lọ́dọ̀ family Olúwo, lẹ́ẹ̀ bá po yín, àwo lọ́nu, ẹ lọ́nu sọ̀rọ̀ o.
Bí àbẹ́ yìí lọrin ni Olúwo wa sọ fún àwọn lọ́jọ́ pé ojúlówó ọmọ Oòduà lòun láàrin gbogbo àwọn ọba tó ń bá ti ń pẹ̀lú àwọn lẹ́míà, wọn ní máa wo òun bí Yorùbá mọ́, òun sì fẹ́ ṣẹ́ lára àwọn ọba wọn. Bóòlù àwọn náà sì gbàgbọ́ yẹ́sì Islam wọn á yọ̀.
Ẹ gbọ́, Olúwo fẹ́ ṣiṣẹ́ lára àwọn ọba ilẹ̀ Yorùbá. Wọ́n ní kó Olúwo kó darapọ̀ mọ́ Fúlàní, ó lóun sì fẹ́ ṣiṣẹ́ lára àwọn ọba Yorùbá. Ẹ̀yin ọba wa, wọ́n bá ti mú àwo lọ́nu sọ̀rọ̀.
Ọba Olúwo kọ́ máa jẹ́ ọba Olúwo àtìgbà yẹn làbá ti máa jẹ́ kí ni o, emir. Emir ni àwọn ará north sì sọ fún wa tó wá, àwọn ọmọ ogun Islam tó wá, wọn ni pé kí ló tẹ̀ máa jẹ́ emir rísì tí Olúwo sọ fún wa ní John tó sì jẹ́ tàn wá mẹ́nu. So bọ́n ṣe á jẹun tán ní ààfin Olúwo, àwọn ọmọ ogun Islam yẹn wọ́n á kọrí sí Òkè Ìsájì, wọ́n dẹ̀ tú gbogbo abúlé Òkè Ìsájì tí mo yí, ibi tọ́lọ́ ń lẹ̀wọ̀n lépèdè lẹ́yìn ìgbà tí wọ́n tú.
Ṣé ń gbọ́? Wọ́n wá náà fẹ́ wá pa àwọn èèyàn ní ìlú Ìwó. Olúwo wá dáná fún wọn, ó ní ẹ jẹun kíkùn yín lè lé.
Wọ́n jẹun tán, ikùn wọn lè bámúbámú, wọ́n wá wọnú Òkè Sájì lọ, ọ̀pá ọgbẹ́ni tó wà bẹ̀ pátápátá. Ogun dé, ẹ wọ́n pọ̀ ọgbẹ́ni tí ń bẹ ń bẹ pátápátá. Wọ́n gba òkè, ó tún dárúkọ ọbẹ̀ ní Òkè Sájì ni. Wọ́n polóyún, wọ́n pọmọdé, wọ́n pọkùnrin, wọ́n pọbìnrin. Ẹbí kọ́lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n ìyá wa yẹn wọ́n ń tigi bọ̀ yín fùrọ̀ báyìí. Ẹ máa kà, ẹ ti jèpo ọ̀bọ̀ ká tẹnu ẹ tán.
Wọ́n ń sáré káàkiri, àmọ́ àwọn tó gbọ́mọ lọ, àánú Olúwo ń ṣe wọ́n. Olúwo wá fún wọn ní ibì kan, kò jìnnà síbi tọ́sípítù táwọn wà ní Ìwó eré àbí tó súnmọ́dún lolúwo fún wọn. Ó ní wọ́n máa gbé bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti tú ìlú wọn. Ibi Ọlọ́run wá fún wọn lépèdè, wọ́n ń kílèmù ìlú ń padà lónìí, ẹlòmíì ti gbà lọ́wọ́.
Àwọn Fúlàní, àwọn wo náà gbà? Kì í ṣe àwọn Fúlàní tó pa náà ló máa gbà. Ẹ dákun, ẹ tẹ́ fẹ́ pè wọlé, ẹ mọ́ múra sí láti pè wọlé. TikTok, mo mọ́ wọn ṣe ṣòtò kí tó wá gbé yín wọlé ní tẹ̀tẹ̀ wá wọlé ń sin ẹ̀mí mute, mo máa pariwo ni. Ẹ pọ̀ ní o, ẹ mọ́ pọ̀ ní níwò, ẹ mọ́ pọ̀ ní níwò, ẹ mọ́ mọ̀ fẹ́ yàwó níwò, ẹ mọ́ mọ̀ fọ́kọ níwò o. Lẹ́ẹ̀ bá rí wọn níwò, ẹ mọ̀ sá, ẹ mọ̀ sá o. Pónípóní ni ọ́, pónípóní ni ọ́ níwò o. Lẹ́ẹ̀ bá rí wọn níwò ẹ.
Ọlọ́run pa orí wọn rún. Kódà wọn tún lọ kóòtù, kóòtù tó gbé wọn. Gbogbo àwọn baálé wọn, ọ̀gá wọn tí wọ́n jọ lọ kóòtù, àwọn ìjọba ni wọ́n gbé wọn kí wọ́n fẹ́ pamọ́.
Lẹ́ẹ̀ bá ti rí wọn níwò o ṣe Má dákẹ́.
Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, mi ní dákẹ́. Mi ní dákẹ́. Tó bá wù yín, ẹ share fídíò yìí.
Ǹjẹ́
Tó bá wù yín, ẹ má share ẹ̀. Àmọ́ máa dákẹ́ tí ikú ẹlẹ́dẹ̀ máa fi wọgbà, tó máa fi balẹ̀ wa, tó máa fi bà tiwa jẹ́, tó máa fi sọ àwọn ọmọ wa dìdàkudà, táwọn ọmọ wa náà á fi máa pààyàn, táwọn ọmọ wa náà á di bandit.
À ní
Ṣẹ̀mọ̀ ẹni tó bá ti gba ẹ̀sìn mùsùlùmí lágbàsódì, ẹ̀mí èèyàn ò ní jọ́ lójúmọ́, àti máa rape kan, máa pààyàn kò ní ní lára mọ́. Tó jẹ́ pé àwọn ọmọ wa obìnrin, wọ́n á jẹ́ victim wọn, wọ́n á máa bá wọn sùn láì lẹ́tọ̀ọ́, wọ́n á máa fẹ́ wọn lọ́mọ kéékèèké, wọ́n á máa fẹ́ wọn ní ọmọ ọdún 8, ọmọ ọdún 9. Mi ní dákẹ́.
Ọmọ ọdún 6, àwọn olóko ní.
Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa tó kù tá à ń pariwo lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, à ní dákẹ́. Ẹ wo nǹkan tí Mufti kọ. Ó ní pé ilẹ̀ Yorùbá, pé Sharia law gbúdọ̀ dúró ní ilẹ̀ Yorùbá.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wọ orí TikTok wa, tẹ́ bá mọ̀ pé ẹ lè mute, drop ara lọ́wọ́ fídíò, lọ́wọ́ show mi. Ẹ jọ̀ọ́, má bínú, mo fi crowd. Ẹ jọ̀ọ́, mo ń ká lòlò wọn bá ní mo lè pariwo mọ́, mo fọlọ́ bá bẹ̀ yín. If you're my TikTok and you cannot mute, please drop yourself or else I will drop and I will block you. Mo fẹ́ máa rojọ́, ẹ má bínú, mo ká lòlò.
Ṣé mo pé wọn ò wá fi mọ́ Ọ̀yọ́ nìkan ṣoṣo, gbogbo ilẹ̀ Yorùbá ló kó lápapọ̀. So àwọn people yìí, wọ́n mọ nǹkan tó ń ṣe. Gbogbo bó ṣe ń pariwo pé government mọ̀ sí bó ṣe ń pa wá, bó ṣe ń ṣe kinní kan yẹn, ó ṣẹ̀ṣẹ̀ ń fojú wọn sí wa ni pé àwọn mi sọ pé government ò mọ̀ sí, but àwọn mùsùlùmí wa, wọ́n mọ̀ sí. Àwọn mùsùlùmí oní àlùsùnà, wọ́n mọ̀ sí bó ṣe ń kó àwọn èèyàn wa, bó ṣe ń pa wọ́n.
Àlàáfíà tí ó lálàáfíà.
Wọ́n fi àwọn ọmọ kékèké yẹn threaten o, wọ́n fi threaten wa wípé àwọn ọmọ kékèké tó kó yẹn ò, táwọn bá kó wọn, tó lọ ń gbé òkúta sáwọn ọmọ 2 years old lẹ́yìn, níbi tí ẹ̀sìn wọn dájú dé, níbi tí wọ́n gba tó níwà ọ̀dájú, tó níwà ìbàjẹ́, tó níwà ìkàdé. Wọ́n wá lọ kó àwọn ọmọ kékèké, ọmọ 2 years old, wọ́n wá mú òkúta, wọ́n wá ń dán mọ́ wọn lẹ́yìn. Ìkan tún wá wà tó mú tó gé lórí fẹ́wù, nítorí pé wọ́n fẹ́ kí Sharia law dúró nílẹ̀ Yorùbá. Wọ́n wò pé ẹ̀rù máa bà wá, wọ́n wò pé àpariwo Yorùbá máa jà, wọ́n máa ní kó fáwọn oníṣẹ̀ríà law. Ọ̀rọ̀ yìí ó ti dàbí pé ọba rán ni níṣẹ́ báyìí, odò ọba wá kún. Ọlọ́run nìkan ló máa bá wa dá sí, Ọlọ́run nìkan ló máa bá wa dá sí. Ẹ wo nǹkan tí Mufti tún kọ. Mufti ló ní kó lọ máa kó àwọn ọmọ kéékèèké bó ṣe ń yìnbọn, kó máa kẹ́ wọn bó ṣe ń yọ, bó ṣe ń wẹ odò, kó máa kọ́ wọn bó ṣe ń fa ọkọ̀, bó ṣe ń jagun, kó lọ máa kó àwọn ọmọ kéékèèké bó ṣe ń ní ọ̀tá, bẹ́ẹ̀ yẹn ṣe lè kọjú sí ọ̀tá ẹ̀ láti bá jà. Èmi ò mọ̀ pé àwọn àgbàlagbà gan tá à ń sọ pé ẹnìkan ọ̀tá mi, ẹnìkan ọ̀tá mi, èmi ò fojú mi rọ́ta tèmi rí, torí kò lè sọ fún mi fúnra rẹ̀ pé òun jẹ́ ọ̀tá mi. Inú ìwà ẹ̀ ni màá kàn ti mọ̀ pé à, ṣé ẹni yìí ń ṣọ́tá mi ni àbí kì í ṣọ́tá mi? Tó bá dẹ̀ ní mi lára, tó bá mọ̀ pé ẹni yìí ní mi lára, máa yẹra fún. Mùfútí ní kó máa kọ́ wọn bó ṣe ń mọ ọ̀tá, láti lè máa mọ bó ṣe máa pa ọ̀tá wọn. Ṣé ọmọ ìyá àtọmọ bàbá tí kan jẹ́ mùsùlùmí, tí kan jẹ́ kìrìsìtẹ́nì, tí kan wá ń ṣe ẹ̀sìn oníṣẹ̀ṣe, ṣé àwọn yẹn ni wọ́n máa ni wọ́n múra wọn lọ́ta nínú ẹbí wọn pé ọ̀tá mi lélẹ́yìí ò, torí pé kò ṣẹ̀sìn tí mò ń ṣe, ọ̀tá mi lélẹ́yìí torí pé kò ṣẹ̀sìn tí mò ń ṣe, àbí? Ọlọ́run alààyè ló máa wà pẹ̀lú wa o. Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ jí o, ẹ jí, ẹ jí, ẹ má jẹ́ adákẹ́, ẹ jí, ẹ má jẹ́ adákẹ́.
Yorùbá, ẹ jí O, ogun ti dé o.
Ẹ jẹ́ ká máa ṣe Say no to Sharia law ní ilẹ̀ Yorùbá.
Say no to Sharia law. Bàbá wa kọ sí comment section. We say no to your Sharia law. Ogun dé, ogun dé, sàlàfíà tí ó lálàáfíà. Tẹ bá rí wọn, ẹ sá fún wọn, àwọn onímọ̀ líle.
Tẹ́ ẹ bá rí wọn, ẹ sá. Àwọn ọmọ tó ní ká máa fọmọ wá lọ́kọ lọ́dún 6, tẹ́ ẹ bá rí wọn, ẹ sá fún wọn. Àwọn onímọ̀ nílé wọn ò lálàáfíà. Ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì, eléyà gbélé lọ sí kóòtù, eléyà gbélé lọ sí kóòtù. Bó ṣe ń gbé pọ́n ara wọn síta náà ń gbé ìyàbọ̀ pọ̀ ara wọn síta, àti tó ń pàpà sùn pé gbogbo ẹ̀ ni wọ́n ń gbé bọ́tà. Kò kí ń tẹ́ lórí wọn, kò ń tẹ́ lórí wọn, ẹnu ò ń sì lára fọ́kẹ́mù wọn sọ̀rọ̀.
Wa ẹ máa sọ pé say no to Sharia law lábẹ́ comment section.
Ẹ bá wa kọ́ sí comment Sharia law.
Ẹ fẹ́ Sharia law. Mo mọ nǹkan tí mò ń sọ.
Àfẹ́ Sharia law.
Tí Sharia bá ti dé, irú aṣọ tí mo wọ̀ yìí, wọn ò bí mi dá kí n wọ́ mọ́. Gbogbo yín, ẹ gbọ́dọ̀ máa dé jáàbù sórí ni. Wọn ò ní fi mọ́ lórí ẹ̀yin nìkan. Wọ́n á fi mọ́, wọn gbọ́dọ̀ rí kí wọn gbọ́dọ̀ rí Christian kan. Gbogbo gèlè tẹ̀ ń já lọ party yẹn, wọ́n á wá máa gbé yín pàmbẹ́ ni. Ṣebí ẹ fẹ́ gbọ́rọ̀?
Ẹ wo sister wa yìí, ẹ rí wípé ẹrù wà níwájú táwọn tẹ́pẹ́ èèyàn máa rí ọjà ní tí wọ́n pàtẹ yìí. Ẹ wo nǹkan àwọn àti Yorùbá wuyì alálà lùlù ni. Ẹ gbogbo ọ̀rọ̀ tó lọ fún wa ńlẹ̀ Yorùbá tá máa kó sínú nǹkan tá máa táwọn àwọn kan wá lọ́wọ́ àríwá pé yes, Ọlọ́run ló dá ọmọ Yorùbá báyìí. Wọ́n máa ní kẹjọ dúdú bò ní ẹ̀ bò látòrí dè kan náà ẹsẹ̀ ni ẹnì kan tí itọ́ wà ní gbogbo ẹnu ẹ̀, tí ìbẹ́ wà lẹ́nu ẹ̀ láwáwá ṣẹlẹ̀ àánú lẹ́kùn àwọn ó mọ̀ máa rojú báyìí sọ̀rọ̀ náà ni. No to Sharia law, God bless you. No to Sharia law, bàbá wa kọ́ àfẹ́ Sharia law nílẹ̀ wa. Ẹ kó rí ibú lọ Sambisa, ẹ máa lọ Sambisa, not on our land. Ẹ ń ṣí èrè yẹn lórí ibú ẹni òfò yìí.
Ẹ fẹ́ gbọ́rọ̀? Wọ́n sọ fún yín sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ ń kọtí ikú. Ẹ̀yin dẹ̀ ti ń bá ti yín lọ. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ìgbà ni mo kàn ń wò. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń mú gèlè tẹ́ ń lọ party yẹn, ìbànújẹ́ ló ń jẹ́ fún wọn. Bẹ́ẹ̀ ṣe ń rọrọ òfin tẹ́ ń gbé gèlè tẹ́ ń múrú kẹ̀rẹ̀ tẹ́, ìbànújẹ́ ló ń jẹ́ fún wọn. Wọ́n fẹ́ kí everybody ṣáà máa da àdàbọ̀lẹ̀, àdàbọ̀lẹ̀, àdàbọ̀lẹ̀.
Bíbí mẹ́wàá láká.
Wọ́n wá tún wá máa kó yín láti máa pa yín, wọ́n máa kidnap yín, wọ́n máa gbowó lọ́wọ́ yín, wọ́n máa gba ransom lọ́wọ́ yín lórí ilẹ̀ yín. Wọ́n á máa gba ransom lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá san ransom, wọ́n máa pa yín ni. Torí ransom yẹn, òun làwọn náà fi máa ṣe ìtànkálẹ̀ ẹ̀yìn rere ẹ̀sìn.
Ní rí jù báyìí lọ, ó dàbọ̀.